أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì pẹ́ àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn láwọn àmì tó akẹ́ra wa dáadáa. Gbogbo ẹ̀yin àfà, ẹ̀yin kòlàfà, akínyìn àkóǹgbẹ. Àwẹ̀ ti dé, àwẹ̀ ti ń lọ, àwẹ̀ ti fẹ́ lọ báyìí. Ee, ó parí tọ́ díẹ̀ ló kù báyìí. Kọ́lọ́ máṣá ìṣàánú wa, ọlọ́njọ́ máṣá ìyọ́nú sí wa, ọlọ́njọ́ máṣá ìdùn gbogbo wa nú ìdáwọ́lé wa, ọlọ́njọ́ máṣá ìjó yọrí sí dáadáa. Wala la aula wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́njọ́, mo fagbára wọ Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run, mo tún fa ìníkù wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run, máṣá ìyọ́nú sí gbogbo adélẹ̀. Àlàó máa mi pẹ́. Mo rí fídíò tó ń lọ kan lórí fídíò kan, mo rí lórí platform kan, mo rí àfa kan tó wé láwà níbi mọ̀kóńdòrò. Nígbà tí mo wá, mo rí fọ́tò mi níbẹ̀ nínú fídíò tó ń ṣe. Nígbà tí mo rí fídíò mi ń bẹ̀, fọ́tò mi ń bibẹ̀, mo ní ẹ jẹ́ ń gbọ́ ohun tó wí. Mo gbọ́ ohun tó wí bọ̀, mo fẹ́ fún wọn nì torí máa ṣépèlè. Tó bá ń wá popularity, kó wá síbòmí, torí tó bá ń wéyàn tó fẹ́ fi hype ara ẹ̀ kán bá lè rí nígboro póun náà jẹ́ nǹkan, kó má lò mí fi hype ara ẹ̀, torí bó ṣe tó á dẹni lẹ́lẹ̀, bó ṣe tó nínú orí tiẹ̀. Wèrè tí mò ń bá wèrè o, wèrè tí mò ń bá wèrè, tó pé tí ò bá dárúkọ mi, wèrè tí mò ń bá wèrè o, tí ò bá dárúkọ mi, mi ní dọ́dọ̀ ẹ̀. Èmi ò ń dọ́dọ̀ àwọn afọ́fun gbé mu báyìí. Wèrè tí mò ń bá wèrè, tó pé mo rí fọ́tò mi lórí kinní ẹ̀ ló falẹ̀ mi náà ṣe gbé fọ́tò wa. Jẹ́jẹ́ mi mò ń lọ mi wà ní orí mi pé mi bú àfáà wa kan kìnní kan kìnní kan, ò ń ṣépèlé mi. Ìwọ gangan láàrọ̀ dí Allahu anka àìnàmọ́ táwa jáka. Ọlọ́wọ̀n ní yọ́nú sí ẹ gbogbo bí tó bá dojúkọ. Èmi ni wọ́n ń ṣépèlé. Ìwọ lè ṣépè fẹ́mi kó mú mi. Àwọn tó lépè lẹ́nu tó mì pé iṣẹ́ gan nù yín, wọ́n ṣẹ fún mi, ayé wọn ń bàjẹ́, àbúrò ẹ̀ burú ni. Gbogbo bí tó bá dojú kọ ní rànú Ọlọ́run. Èmi ni wọ́n ń ṣépèlé. Wàá fi láwà ní ẹ̀, wàá fi gba bára kẹ́yìn ayé ẹ̀ ni. Èmi ni wọ́n ń ṣépèlé. Orí ẹ̀ burú. Mo wá rí fídíò tó lórí burúkú yìí ṣe, wèrè tó pẹ̀rẹ̀ láàfà yìí, ọmọ pé tó bá pò dárúkọ mi, ẹni fún ẹ lésì. Ozumu tenge, tó bá pò kò dárúkọ mi, Ọlọ́run mi ní dọ́dọ̀ ẹ̀ pòkò ó jẹ mọ́sàmí létí máa ṣe ẹ́ lẹ̀ pé normal thing ni. Ọ̀fẹ́ lóhùn fẹ́ni tó bá mọ̀ ọ́ lónìí o, ọ̀fẹ́ lóhùn fẹ́ni tó bá ṣe kí ni, tó bá mọ òun lò, tó bá bẹ́ tó kàn lọ bẹ́nu sọ̀rọ̀ tó mọ̀ ń pa ẹ̀.
Wèrè oníláwàní jẹ́ kọ́kọ́ bí ẹlẹ́wọ̀n béèrè kan pàgbélẹ̀. Ìwọ wèrè oníláwàní, kí lànà bí sọ lórí ọ̀rọ̀ ká kóbìnrin wọ nìkọ́ọ̀bù? Torí pé n tó nu ẹnu sí nìyẹn tó mọ ohun tó ṣẹlẹ̀ tó ń ṣépèlé mi. Láàrọ̀ ní Allahu anka àìnà mọ́ táwà jáka, Ọlọ́run ò ní yọ́nú sí ẹ gbogbo ibi tó bá dojú kọ. Èmi ni wọ́n bá wí. Orí ẹ̀ burú. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Ń tà ń fà nìyẹn tó fi sọ pé mò ń bú bàbá kan. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Sórí jẹ́jẹ́ ẹ̀tọ́ pẹ̀ tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn pé ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, mi ò kí ń kọ̀ kílẹ̀ ṣú láìla. Ṣùgbọ́n mi ò kí ń kọ̀ kí ilẹ̀ ṣú láìla, mi ò dẹ̀ kọ́ tó bá máa ṣẹlẹ̀ tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Wèrè oníláwàní ṣáná bí sọ̀rọ̀ lórí ẹ̀. Olórí bu ara ẹ̀, wèrè oníláwàní, ṣé ìyàwó ẹ̀ bojú àbí ò bojú? Ìyàwó olórí burúkú ara ìwọ wèrè oníláwàní, àwọn àfáà àgbà ìyàwó wọn bojú àbí ò bojú? Ìwọ olórí burúkú oníláwàní, ìyàwó ẹ̀ bojú àbí ò bojú? Àwọn àfáà ẹ̀ tó gbára lé tó pè láàfáà, ṣé ìyàwó wọn bojú àbí ò bojú? Ò ní rí ọ̀nù Ọlọ́run. Èmi ni wọ́n bá wí. Àbúrò pé mo mọ tí mò ń wí àbí mo mọ tí mò ń ṣe ni. Ṣé ìyàwó àwọn àfáà ẹ̀ bojú àbọ̀ ò bojú? Irú wọ wa ń wá ẹni tó fẹ́ fi àìpò ara ẹ̀ kan lè rí i pé ayé ẹ̀ ti bàjẹ́. Èmi wo wá ń bú èmi. Ṣé ìyàwó àwọn àfáà ẹ̀ bojú àbọ̀ bojú? Ṣé ìyàwó tiẹ̀ gan bojú àbí ò bojú? Ṣo máa ń preach kóbìnrin yìí hẹ́ àbó kì í preach ẹ̀? Wáyé tó lọ wádìí tó ṣẹlẹ̀. Àbó lórí burúkú ni ẹ. O tún wá ń pa irọ́ mọ́ mi. Níbo ni mo ti mọ̀ ẹ́ rí? Níbo ni mo ti rí ẹ rí? Níbo lèmi àti ẹ ti jọ plan? O tún wá ń parọ́ páwọn èèyàn mi pè ẹ́, ìwọ wèrè onírọ́ yìí. Láàrọ̀ díyà láwọ̀ à ń kà, àyìnà mọ́tàwá jáka. Ò ní rí ọ̀nà Ọlọ́run gbogbo mi tó bá dojú kò ní rí ọ̀nà Ọlọ́run. Ò ń parọ́ mọ́ mi. Níbo lèmi àti ẹ ti jọ mọ́ra rí? Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, mi ò rí ẹ rí. Mi ò rí ẹ ní fètètè rí, mi ò pè ẹ́ lórí fóònù rí, mi ò dẹ̀ rányàn sí ẹ rí kọ́ bá mi bá ọ lórí. Kí ló fẹ́ pè ẹ́ fún? Ta ni ẹ tó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ta ni ẹ tó fẹ́ jíṣẹ́ mi fún ẹ? Ẹni sùúrù, ta ni ẹ tí ẹ pẹ́ màá wá ní ẹ̀yìn ẹ̀yẹn bá mi pe wèrè kan? Ta ni ẹ ti máa rányàn sí ẹ? Kí ni ẹ jẹ́ mi pé ta ni ẹ kọ́? Kí ni ẹ jẹ́ pé màá rányàn sí ẹ ni ẹ mọ́? Kí ni ẹ? Kí ni ẹ? Kí ló jẹ́ tí màá wá rányàn sí ẹ pé ẹ bá mi? Àwọn èèyàn náà wọn ò rójú ẹ dáadáa, jẹ́ kán rójú ẹ pé lórí ibú ni ẹ. Kí ni ẹ jẹ́ pé màá wá rán èèyàn sí ẹ? Èmi á rán èèyàn sí wọ̀ fún kí ni? Jẹ́ ń gbé ẹ síbi dáadáa káwọn èèyàn lè rí ojú ẹ, ojú ẹ rè. Kí ni ẹ dé pé bí àmà wá rán èèyàn sí ẹ pé ẹ bá mi lọ bá wèrè kan o? Kí ni ẹ? Orí ẹ dàrú o. Ah, èmi rán èèyàn sí wọ pé kó má bàa kú. Wàláì kò ní da fónírọ́. Mi ò rányàn sí rí. Wàláì mi ò bá sọ̀rọ̀ rí. Wàláì mi ò gbọ́rù ẹ̀ rí. Èmi ni mo tó gbọ́rù ẹ̀, kò ní da fónírọ́. Èmi rányàn sí wọ. Àwọn Yorùbá máa ń pòwe kan pé tí àlá bá ń try láti fẹ́, tó bá ń try pé òun fẹ́ jẹyàn tí ó dẹ̀ ríyàn jẹ, àwọn kéékèèké kan á máa gbìyànjú pé àwọn fẹ́ ṣe press up lórí èèyàn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe jẹ́. Irú wọ ìwọ wèrè yìí, irú wọ èèyàn játijàti ni wọ́n ń ṣépèlé mi. Ìwọ tó nítumọ̀ yìí ń ṣépèlé mi.
Ọ̀pọ̀ jẹ́jẹ́ mi mo dúró mi jẹ́jẹ́ mi, mi ò dọ́dún ẹ̀, mi ò dẹ̀ dárúkọ ẹ rí, mi ò sọ̀rọ̀ ẹ rí, mi ò dẹ̀ mú ẹ rí, mi ò dọ́dún ẹ rí o, wọ́n náà pé mi ò dọ́dún ẹ rí. Mo fẹ́ play ọ̀rọ̀ ẹ tó ń sọ tó ní pé mo ti béèrè béèrè lọ́wọ́ ẹ nísìnyí o pé kí ni Islam sọ lórí kóbìnrin bojú. Tó bá wá sọ pé kò sí ẹ̀hánú Islam, dasún pé gbogbo àwọn bàbá yín tó ń pè ní tó ń pàpè mọ́ra wọn látàgbàjì àtàwọn bàbá lámúnigun, òun sọ fún mi pé ọmọ tó ń ṣe nìyẹn o. Òun sọ fún mi pé gbogbo àwọn bàbá bàbá wọn ọmọ tó ń ṣe, wọn ò gbọ́ kéwúyé. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Òpònú ọ̀dẹ̀ tó kàn rọ́rọ̀ ó rọ́ọ̀lù. Tí fásìkì bá ń sọ̀rọ̀ àbò ń gbé nǹkan fátàbá yanu, wáyé tó ṣe investigation tó bá tó n tó ń ṣe púpọ̀ nù yín, tó ń ṣe púpọ̀ nù yín ni pé àyà Kùránì tọ́lọ́wọ́n bá ń sọ pé ń já àkóńfàṣe kúńbì nọ́bà yìí fátàbá yanu tọ́lọ́wọ́n sọ yẹn, ẹ máa pa mùsùlùmí ni kò kí ń ṣe fásìkì, ẹ̀ẹ́n kò kí ń ṣe fásìkì lẹ́yìn tó ń gbé irọ́ kiri tẹ́yìn náà ń gbé tẹ́yìn torí ẹ̀ react ó ronú sí àyà Kùránì yẹn. Mùmíní nìkan ló lò ní kò ṣe investigation. Nja àkúnmúmìnà mútàámìdán àbí bìnọ́bà yín látàbá yanu, mùmíní nìkan ló ní kò ṣe investigation tó bá sọ̀rọ̀. Lápèjúwe tí Sheikh Mẹ́lẹ́ bá sọ fún mi pé iná ń jó lórí omi o, mi ní ṣe investigation wàláì, mi ní ìdí kì í ṣe investigation, mo gbà bẹ́ẹ̀ náà ni, mo ti gbọ́ mo gbà náà ni, wàláì mo gbọ́ mo gbà. Àtàwọn àfáàsùn náà bẹ́ẹ̀ ti bá rí pé yes, àfẹ́ ilé dúró dédé, kò ń ṣe tó máa ní ẹ̀yà fọ́tò lẹ́ni tó máa tún ní ẹ má ya fọ́tò, tó máa ní ẹ má ya fọ́tò òun dẹ̀ ló máa tún ṣe kíní kan tí ò balance. Kò ń ṣerú àwọn yẹn o. Ẹni tó dúró dédé nù sún náà ni mo bá wí, tí mo rí pé yes, eléyìí dúró dédé, ó dúró dédé. Tí wọn bá sọ̀rọ̀ mi ní ṣe investigation, kò ń ṣe tó ń tàbálíbálà, kò ń ṣe àwọn onítàbálíbálà, kò ń ṣerú àwọn yẹn. Tírú àwọn oníranù bí ẹgbẹ́ oníranù láwà ní wọ́n dọ̀dọ̀ tó wé sórí, torí láwà ní ilé òṣè tànàbì, kò ń ṣe tànàbì, kò dẹ̀ sínú ọ̀rọ̀ tànàbì sọ pé ẹ gbọ́dọ̀ wé láwà ní. Má dìísì ànábì tó sọ pé o gbọ́dọ̀ wé láwà ní wa pẹ̀lú láwà ní rọ̀dọ̀dọ̀ tó wé sórí. Àdìsí ànábì tànàbì sọ bẹ́ẹ̀ pé o gbọ́dọ̀ wé láwà ní mú wa. Àbáyà Kùránì tó sọ pé ẹ gbọ́dọ̀ wé láwà ní kò sí, kò sádìsì ànábì, kò sáyà Kùránì tó back ẹ̀ up. Èmi ò wá, mi ò, ìyẹn kọ́ lèmi wá ń sọ tòótọ́ ni o, n tí mo sọ, mo ti bá ń sọ̀rọ̀, mo mọ tí mo sọ, mo lẹ́rìí fún. Kò sádìsì ànábì tó ní o gbọ́dọ̀ wé láwà ní, kò dẹ̀ sádìsì ànábì tó sọ pé o gbọ́dọ̀ nípò gbọ́dọ̀ ṣe kí ni o, àbí kò dẹ̀ sáyà Kùránì tó sọ bẹ́ẹ̀. Mo wá ń sọ̀rọ̀ ń pa tọ́lọ́run sọ nínú Kùránì pé àyà Kùránì sọ̀kalẹ̀ pọ̀nyọ̀n pọ̀nyọ̀n nípa pé kóbìnrin bójú. Ọ̀rọ̀ yẹn wá dariwo. Irú wọn náà olórí burúkú ara ẹ̀ wá ń bẹ́ òmọ tó òmọ tí mò ń wí, òmọ tí mò ń sọ. Tọ́lọ́run bá sọ̀rọ̀ pé Ọlọ́run pa ànábì láṣẹ pé ìwọ ànábì sọ fún ìyàwó ẹ̀, sọ fọ́mọ ẹ̀ àtàwọn ìyàwó onígbàgbọ́ òdodo. Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ nípa kan bojú káyà yẹn tó sọ̀kalẹ̀. Ọlọ́run yà yú ànábì kúl lè àsùwájíkà kí ni wábà náà tíkà wọ́n ní sáìlì mùmíní kí lẹ̀ ń wá kiri. Ok, tọ́lọ́wọ́n bá ń sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ kóbìnrin, Ọlọ́run ka ọgbà ó kà wọ́n àti àwọn ìyàwó àwọn onígbàgbọ́ òdodo. Gbogbo obìnrin tó bá bojú, ìyàwó onígbàgbọ́ òdodo ni Ọlọ́run bá ń sọ̀rọ̀ ń pa wọn. Àáfàá kan wá ń sọ wípé kò sínú Kùránì pé kóbìnrin bojú, kò sínú àdìs. Wọ́n ní kò sínú Kùránì, kò sínú àdìs. Èmi wá ń dóńdó pé irọ́ náà ń pa. Irú olórí burúkú ara wèrè oníláwà ní òfò, oníláwà ní òṣì, láwà ní ìṣẹ́ òfò tó ń ṣe. Irú wọn náà wá ń sọ̀rọ̀ jáde, wá ń ṣépèlé mi. Kò ní da fún ẹ tọmọtọmọ. Èmi ni wọ́n bá wí. Irú wọ yìí, irọ́ tó tiẹ̀ pa ló kọ́kọ́ bí mi lọ́mọ ń bọ̀. Irú wọ yìí ń parọ́ mọ́ mi, àbò fẹ́ ṣòfò ni. Tí gbogbo èèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀, irú wọ yìí jẹ́ ń gbọ́rọ̀ tó parọ́.
Ó ní àwa olólùfẹ́
Mọ̀ ń bọ̀ bí tí mo ti.
Ó ṣàdúrà dáadáa.
Ó ní olórí burúkú yìí ṣe pé èèyàn kan pe òun. Ó ní èèyàn kan pe òun. Ta ló pè ẹ́ lórí ọ̀rọ̀ mi? Kò ní dáa fẹ́ni tó pè ẹ́ lórí ọ̀rọ̀ mi. Àbó lórí burúkú ni ẹni lórí kíni lèèyàn tẹ èèyàn pè mí ló ó pè ìwọ lórí ọ̀rọ̀. Kò séèyàn mi kan tó máa pè ẹ́ torí pé ò ní ìtumọ̀ nù ayé. Tá mú ọ wèrè ara ẹ, tá mú lórí ibú ẹ, tá ni ìwọ tó máa pè ẹ́ nítorí ọ̀rọ̀ tèmi? Kí ló fẹ́ ṣe? Kí ló jẹ́ mọ́? Kí ni ẹ sọ̀rọ̀ wèrè?
Ẹni ẹ fi háìdì nọ́mbà ẹ̀. Salamu alaikum. Mo ní aleykum salam. Ẹ pẹ̀lẹ́ sá o. Ló bá ṣàdúrà lọ. Ó ṣàdúrà dáadáa. Gbogbo tí sàn sàn ṣe sà sà sà. Ọlọ́run jẹ́ àdúgbò sà. Ọlọ́run jẹ́ mi wúlò fún wa sà. Sí kìíní kan sà. Mo ní àmì, mo ní àmì, ní sà sà mi. Mo ní ẹjọ́ ta ló ń bá mi sọ̀rọ̀ o? Ó ní àwa olólùfẹ́ Àfáà Saheed ni.
Ẹ gbọ́rọ̀.
Mo ní ta ní jẹ́ bẹ́ẹ̀? Mo ní àbí Saheed Òṣùpá. Ó ní Àfáà Saheed, Àfáà Saheed Shittu. Mo ní Saheed Shittu. Ah, mo ní làánà wù láà o.
Ẹ gbọ́.
Tí wọ́n kọ́ sọ fún mi.
Ó ní pé
Mo ní bó o ti dákọ rẹ̀ o, Ọlọ́run kó sọ ìdílé o.
Ẹ gbọ́rọ̀ burúkú. Ó ní bónítọ̀ òun ṣe dárúkọ tèmi, òun ní kọ́kọ́ lòun ṣẹ́bi lémi. Ṣẹ̀rípẹ́ ni ṣẹ̀rípẹ́ lórí burúkú ni wèrè yìí, ṣẹ̀rípẹ́ lórí burúkú ni wèrè yìí. Ó ní èèyàn kan dárúkọ mi pé onítọ̀hún sọ fóun pé ara àwọn olólùfẹ́ Saheed Shittu lòun o. Onítọ̀hún pè é, èèyàn mi á pè ìwọ. Kò sí èèyàn mi kan tó máa pe olórí burúkú ẹ. Ò ní jèrè tọmọtọmọ, àbọ̀ ó máa ṣòfò ní pẹ̀lú irọ́ tó ń pa ẹ mọ́ mi. Ah, ní sùúrù, sọ̀rọ̀ pé nǹkan kan dì mí lámú, ó dì mí láwọn fún, ó dì mí láwọn mú fún yín kí n má sòdodo. Irú wọ yìí ń sọ ọ̀rọ̀ sẹ́mi, kò ní dáa fún ẹ, ò ní jèrè tọmọtọmọ, yálà yẹ ò ní jèrè, gbogbo ọmọ ẹ ò ní jèrè. Wọn mọ̀ máa ṣépèlé ẹ kó lè dùn ẹni, ò ní jèrè. Láàrọ̀ díyà láwà ń ka ẹ̀nà ọmọ táwà jáka, gbogbo ibi tó bá dojú kò ní rí, ò ní rànú Ọlọ́run. Ò ń parọ́, ó dẹ̀ ń pa, ó tún ń ṣépèlé mi. Gbogbo ibi tó bá dojú kò ní rànú Ọlọ́run. Olórí burúkú, onírọ̀ wèrè láwà ní òfò sọ̀rọ̀ wèrè.
Tí o bá túbá, ah, ó ní ẹ̀sà, ó ní àbí ṣé ìkíní kan kọ́ ló ń bá sọ̀rọ̀ ní èmi náà ló ń bá sọ̀rọ̀.
Ta ni wọ́ wèrè wo?
Ah, kí la gbé, kí la jù? Ìgbà tá a lọ sọ̀rọ̀ mufti, tá a lọ sọ̀rọ̀ Saheed, tá a sọ ipò dájú mufti gba Saheed lálejò. Ṣé àwọn ìgbé orí Saheed fẹ́ túbà tọwọ́ ìtànẹ́bì ni?
Kò ní da fún yàrá ìyá ẹ̀, ó máa ṣòfò ni. Ìwọ àti tálẹ́jọ́ lọ sọ́dọ̀ mufti kó ò ní ṣe oríire.
Saheed wá wá.
Ìwọ àti tálẹ́jọ́ lọ sọ́dọ̀ mufti, tẹ́ lọ sọ fún mufti pé kí mufti gba èmi lálejò. Báwo lolórí burúkú yìí ṣe ń parọ́ báyìí? Àwọn èèyàn yìí ṣe ya olórí burúkú báyìí náà, ẹ ṣe ya wèrè nínú kẹ́ máa parọ́ báyìí. Níbo lèmi àti ẹ ti jọ sọ pé ẹ lọ bá mufti? Níbo níjọ́ wo lèmi àti ẹ jọ plan yẹn? Ìwọ àti tálẹ́jọ́ plan yẹn pé ẹ sọ fún mufti pé kí mufti gbà mí lálejò. Ẹ wo lórí burúkú wèrè onírọ́ yìí, ẹ wo ẹni òfò yìí. Ìwọ àti tálẹ́jọ́ lọ bá mufti pé mufti o, ẹ bá wa gba Saheed lálejò. Ó wá nípa àwọn ń rò pé mi fẹ́ lọ túbá ni làwọn ṣe ní kán gbà mí lálejò. Ẹ wo lórí burúkú yìí. Ah, báwo ló ṣe ń parọ́ báyìí? Báwo làwọn èèyàn ń ṣe ya wèrè nínú rọ́pùpá báyìí? Ẹ bá mi bi olórí burúkú yìí, níbo lèmi àti ẹ ti jọ ṣe mítìn pé lọ bá mi bá mufti o pé kán gbà mí lálejò? Ó dẹ̀ ń parọ́ mọ́ mi. Ẹ wo olórí burúkú wèrè wèrè yìí, wèrè oníláwà ní òfò yìí tó kàn wé láwà ní orí burúkú tó wé sórí tí ò nítumọ̀. Níbo lèmi àti ẹ ti jọ sọ pé lọ bá mufti? Èmi ò ìwọ àti tálẹ́jọ́ plan pé kí mufti gbà mí lálejò, ìwọ àti tani? Ẹ máa wo lórí burúkú yìí kẹ́ ẹ.
Mo rò wípé Saheed wá wá láti túbà ni.
Ní sùúrù.
Sọ̀rọ̀ Saheed. Ó ní ẹ̀sà. Àbí ṣé ìkíní kan kọ́ ló ń bá sọ̀rọ̀ ní èmi náà ló ń bá sọ̀rọ̀. Mo ní kí la gbé, kí la jù? Ìgbà tá a lọ sọ̀rọ̀ mufti, tá a lọ sọ̀rọ̀ Saheed, tá a sọ ipò dájú mufti gba Saheed lálejò.
Ìwọ àti tálẹ́jọ́ lọ sọ́dọ̀ mufti tẹ́ lọ sọ̀rọ̀ tèmi, kò ní dáa fún ẹ.
Ìwọ àti tàlẹ́jọ́ lọ sọ́dọ̀ mufti. Ẹ wo lórí burúkú yìí, ó ń fi mí ẹ mọ àwọn olórí burúkú tó máa fẹ́ fìyàn àìpò ara wọn lọ́dọ̀ àwọn èèyàn kan lè rò pé bí èèyàn pàtàkì ni. Èèyàn yẹpẹrẹ lélẹ́yìí o, èèyàn yẹpẹrẹ of the highest order. Ẹ̀yin lọ sọ́dọ̀ mufti nítorí títa ní. Níbo ni mo ti mọ̀ yálà yá ẹ rí? Níbo ni mo ti mọ̀ ẹ́ rí? Tí gbogbo èèyàn bá tiẹ̀ ń lọ bá mi báyàn, irú ìwọ yìí ni máa pè, irú ìwọ yìí tó nítumọ̀ yìí, ta ló mọ wèrè ẹ rí? Nígbà tẹ lọ sọ́dọ̀ mufti, ìwọ àti tálẹ́jọ́ lọ́ọ̀bẹ̀, ta ló rún ẹ ń ṣẹ́? Ó dẹ̀ ń parọ́. Ó rò pé bí Saheed Shittu àpò nílé sọ̀rọ̀, ẹ jẹ́ ká kóbo. Èmi Muhammadu Jaya wíwọ̀n ẹ̀kọ́ àbíká ìrówó rà kò sí mi lẹ́nu sórí tí n bá kákò tí n bá ṣe báyìí. Àní mi ò tí mo rí òpònú ọ̀dẹ̀ jẹ́ sálámọ̀ sí, mo rí òpònú ọ̀dẹ̀ agbamọ̀nàfìkì ìlú Ọ̀yọ́, ó pa irọ́ kan mọ́ mi. Ó lè mi lọ sọ́dọ̀ bàbá Kẹ̀túwí pé ó náà wọ́n ti ń plan pé òun ti sọ fún bàbá Mudiru Markaz pé bàbá Mudiru, ẹ jẹ́ kí n parí ìjà ẹ̀yin àti bàbá Kẹ̀túwí, ẹ jẹ́ n parí ìjà yín, ẹ jẹ́ n parí ìjà yín. Pé ńgbà tó délẹ̀ kẹta, bàbá ní ó yá lọ ṣe, Ọlọ́run á fún ẹ ṣe. Ìwọ sọ fún Mudiru pé wọ́n fẹ́ parí ìjà bàbá Kẹ̀túwí àti Mudiru. Ìwọ ìjà tó ti ń jà tí ò ń sọ̀rọ̀ 30 years, ó ní pé lórí burúkú ni ẹ́, àgbà mùnáfìkì, ó dẹ̀ ń parọ́. Wáyé tí irọ́ rù ẹ̀ lọ́rùn báyìí. Ọ̀rọ̀ tó ìjà tó ti ń jà tí ò ń sọ̀rọ̀ 30 years, ìjà tó ti ń jà tí ò ń sọ̀rọ̀ 30 years, Saheed Shittu ló dájà lẹ̀ tí ò ń sọ̀rọ̀ 30 years ago lọ́mà ti ń jà. Àtùgbà ṣé wàá dábò máa ti kú kó máa pẹ́ sígbà yẹn mà níjà ṣẹlẹ̀ níjà ṣẹlẹ̀. Saheed Shittu náà ló dá yẹn náà lẹ̀, àgbà mùnáfìkì Saheed Shittu ló dá lẹ̀. Èmi wá ní pé òun ti sọ fún Mudiru, Mudiru wá lókè, ó yá lọ wá tó máa ṣe sí pé àwọn wá ń plan láti lọ sọ́dọ̀ bàbá yẹn láti lè lọ wá bọ́ yẹn máa ṣètò àwọn pẹ̀lú Mudiru. Ẹ wọ ọ̀rọ̀, ẹ wo wèrè òpònú afọ́fúngbẹ́mu. Onígbà táwọn wá ń plan láti lọ bẹ̀ pé báwọn ṣe rí mi bẹ̀bẹ̀ làwọn ẹ̀ ah pé ọ̀rọ̀ pé àwọn kan lè lọ bẹ̀ mọ́ pé àwọn pé bàbá yẹn ti lọ, ó tún ti lọ bẹ̀ ẹ̀ kí má lọ. Anyway, kẹ́ bá ti rí mi sí, ah, Saheed Shittu ti lọ bàbẹ̀ jẹ́ o, ó tún ti débẹ̀ yẹ o, ó ti dé, ó ti wá sọ̀rọ̀ mufti. Ah, ẹlòmíì ní torí pé lọ sọ̀rọ̀ mufti báyìí ni bàbá Mudiru ṣe ń bínú o. Ah, Saheed Shittu ti lọ sí ibà yìí o, Saheed Shittu ti lọ sí ibà yìí o, ẹ má jẹ́ ojú ọ̀dọ̀ yìí o. Ah, Saheed Shittu, ẹ má jẹ́ wọnú Kaaba náà o, kẹ́ bá ti ẹ kó ti wọnú Kaaba, ẹ má jẹ́ wọ Kaaba o. Ìmáàmù Maka, má jẹ́ kírun lẹ́yìn ẹ, má jẹ́ kírun lẹ́yìn ẹ o, Saheed Shittu. Ah, tó bá ti wọ dárò náà yín mu, sheik mọ́lẹ̀, ẹ má jẹ́ kírun lọ́dọ̀ yín, ẹ má jẹ́ kírun lọ́dọ̀ yín, sheik, ẹ má jẹ́ lọ́dọ̀. Ìyàwó Saheed Shittu, ah, má jẹ́ fọwọ́ kọ ẹ, má jẹ́ fọwọ́ kọ ẹ o. Ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ fọwọ́ kọ yín o, ẹ má jẹ́ fọwọ́ kọ yín o. Kí ló dé? Kí ló dé? Ẹ má ṣílẹ̀kùn lẹ́yìn fún o, ẹ má jọ wọlé o, Saheed Shittu. Ẹni wẹ̀ tó bá ti gbọ́, ẹ má jọ dé. Kí ló dé ẹ̀yin wèrè yìí? Tí bá ti gbogbo tí bá ti lọ, ẹ má jọ dọ́dọ̀ yín o. Ìkan tún sọ̀rọ̀ kan, bàbá agbámọ̀nàfìkì ìlú Ọ̀yọ́, mọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn mo ti ṣí péjì mọ́ péjì ìwọ wèrè oníláwà ní mo kọ́kọ́ ṣí, mọ̀ ń bọ̀. Agbámọ̀nàfìkì ìlú Ọ̀yọ́, mọ̀ ń bọ̀. Jẹ́ tún dọ́dọ̀ kíṣkí kí wọ́n máa ṣe wọ́n máa padà bọ̀ díẹ̀ díẹ̀ padà. Kíṣkí mọ́ríwọ̀ náà ó ní set up ń bọ̀ o. Ó lọ sọ́dọ̀ bàbá gbára omi, bàbá gbára omi, bàbá gbára omi, àfọ oníkùránì. Ẹwà ń bẹ̀ tí kíṣkí ń sọ ìsọkúsọ ń pa mi ṣó dábẹ́. Bàbá gbára omi sẹ́yìn náà wà ń bẹ̀ tó lórí burúkú kíṣkí ń sọ ọ̀rọ̀ mi ní àìdáwájú yín. Kí ni mo ṣe tó ń sọ pé bàbá gbára omi o, pé ah, kọ́ má gbà mí láyé o láti wá kí wọn o, Ìwọ kíṣkí, ìwọ wèrè yìí tó gbádùn, irú ìwọ yìí ń dárúkọ, irú ìwọ yìí ń jẹ mọ́ jẹ́ kó rí ẹ pé, jẹ́ kí orí ẹ pé. Sórí tí n bá ráyè láti fún gbogbo yín lésì, ẹ̀yin náà mọ̀ pé èsì mi ẹyọ kan tí bá yin èsì mi ẹyọ kan mọ́ yín gbàmù, gbogbo yín máa máa tàkìtì ní. Mi ò ráyè ni, mo bí sì ní táyì tójó kọ́, táyì lè jà kọ́, táyì ráyè ni. Ó ń di iṣẹ́ tí mo gbé dání, ó táìtì ọwọ́ mi báyìí, ó sọ mí lọ́wọ́, ó sọ mí lẹ́sẹ̀. Iṣẹ́ tí mo gbé dání ó sọ mí lọ́wọ́, sọ mí lẹ́sẹ̀. N tó fà á tí mi ò fi ráyè nìyẹn. Ṣó ti gbọ́ gbogbo yín? Irúwọ kíṣkí, irúwọ wa ń sọ̀rọ̀, òun ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀, mo bá pẹ́ wọlé wèrè tó ń túkùrà, ìwọ tó máa ń túkùrà ní tukùtù yìí, afọ́fúngbẹ́mu. Irúwọ yìí náà sọ̀rọ̀ kíṣkí, irúwọ yìí náà ń bú mi. Ẹ̀yin èèyàn rádaràda tẹ́ ẹ̀ nítumọ̀ nú ayé, tọ́lọ̀ǹgò láìkì yín, wàláhì Ọlọ́run ètì yín kò rújú. Mo lè proof ẹ̀ fún ẹ pé Ọlọ́run ètì yín o, confam ni o, tó tí ò rújú ni. Tọ́lọ́run ètì gbogbo yín tí wọ́n gán mọ̀ pé ìbínú Ọlọ́run wà lórí yín. Ìwọ kíṣkí kó sì sẹ́gbẹ̀ẹ́. Bàbá onírọ́ yìí, agbámúnáfìkì ìlú Ọ̀yọ́, ó wá ní nígbà tí òun lọ nípa ìgbà tóun ṣe rí mi báyìí lọ wá ibẹ̀ yẹn pé ó tún ti débẹ̀ yẹn, kíní kan kíní kan ó tún ti débẹ̀ yẹn, ha, ó ṣàfẹ́ dá wálé alẹ́ náà ni. Àwọn èèyàn kan wá dì mí lọ pé kí n fi ẹ́ lẹ̀, pé fi àbá yẹn lẹ̀, kò gbádùn, kò mọ ohun tó ń ṣe. Ìjọ tí gbogbo yín rò pé mo lọ sọ́dọ̀ bàbá yẹn, àwọn èèyàn rò pé nígbà tí mo kó lọ́dọ̀ Sheikh Sulaiman Farouk, bàbá mufti gbogbo olú Ìlọrin tọ́wọ́n alkarian, Sheikh wa Sulaiman Farouk ní mufti, ẹfẹ́ bẹ kọ̀, Ọlọ́run ní járáǹkì wọn láíláí. Wọ́n rò pé ńgbà tí mo lọ sọ́dọ̀ wọn, ẹ̀yìn ìgbà ẹni mo ẹ̀ṣẹ̀ wá lọ sọ́dọ̀ bàbá Kẹ̀túwí. Mo ti lọ sọ́dọ̀ bàbá Kẹ̀túwí kí n tó lọ sọ́dọ̀ bàbá mufti. Wọ́n ṣẹ̀ṣẹ̀ post fídíò yẹn ni, ẹ̀yin ọ̀dẹ̀. Mi wá lọ sọ́dọ̀ bàbá Kẹ̀túwí, ó yẹ kó yẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀ jẹ́njá ẹ̀ tán. Ní ìjọ tí Malam Yusuf Adépọ̀jù, ìjọ tó ń ṣílé, ìjọ kejì ìjọ yẹn ni mo lọ sọ́dọ̀ bàbá mufti o. Ìjọ tá àfa wa Malam Yusuf ń ṣílé ní Ìlobù tí mo lọ ọbẹ̀, a lọ síbẹ̀, wọ́n parí program, bàbá wa Kẹ̀túwí àgbà àfa wa nì, wọ́n wá ṣetán, wọ́n wá fẹ́ máa wá lọ mọ́ wá ní à bàbá wa, ẹ jẹ́ kí n sìn yín síwájú. Mo wá ń sin bàbá wa lọ pẹ̀lú mọ́tò tiwa pé ká escort wọn jáde pẹ̀lú àwọn security mi, àwọn entourage mi, kájọ sìn wọ́n dé títì. Tọ́ bá dé títì kan máa lọ. Mo wá wò pé bàbá, àwọn bàbá wa náà, wọ́n náà fẹ́ repo, wọ́n wá yà ń lé epo, bọ́ ṣe repo tán báyìí, wọ́n repo tán, mo wò pé ṣé ká fún àwọn bàbá yìí lẹ̀, ilẹ̀ má ti ń ṣù, ká fún wọn lẹ̀ lórí express kọ́ máa lọ láti Òṣogbo lọ sí, láti Ìlobù lọ sẹ́kọ̀ọ́. Èmi dẹ̀ ti ní pílánì pẹ̀lú àwọn èèyàn mi ní Ìlobù ń jọ ẹ̀ pé a máa ṣe fàájì. Wọ́n ti lọ rògùn fe, wọ́n ti ń dáná báyìí, máa ṣe fàájì lálẹ́jọ́ yẹn. Àwọn málàmù ti ṣètò, àwọn gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo everybody ti ń ṣètò lọ́wọ́ pé a máa ṣe fàájì mọ́jú ń bẹ̀ ni. Pílánì wa nìyẹn pé àárọ̀ ọjọ́ kejì àkọ́ máa tẹná bọ̀ ní Èkó lọ síbi prógrámù málàmù ni. Mo wá wò pé ah, báwo ni fẹ́ ṣe o? Mo kàn tẹ́ ní wo gbogbo fàájì ti fẹ́ ṣe, mo kàn káńsù gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ni pé irọ́, mi lè fi bàbá wa yìí lẹ̀, àgbà àfáà wa náà jẹ́, mi lè fi bàbá wa Kẹ̀túwí lẹ̀. Mọ́tò kan náà gbé pẹ̀lú àwọn ọmọ wọn nu mọ́tò yẹn, wọn kò láéláé mi nígbà ó yá ẹ jẹ́ ká jọ máa lọ. Wọ́n ní a ṣé bí mo yìí fẹ́ ṣe fàájì pẹ̀lú àwọn tẹ̀mọ́ nírọ́, mo máa sìn ín délé. Ọba ní a mi ò lọ bí tí mo lọ, mo ní pé ẹ̀rọ fà àwọn èèyàn mi lẹ̀, wọ́n máa wà òkè. Ṣèbá kan fẹ́ jẹun náà ni, tó bá lè jọ́ kejì à ń padà bọ̀ lẹ́kọ̀ọ́, kò mátà. Bí mo ṣe tẹ̀lé wọn nìyẹn, mo wá lídìí wọn láti Ìlobù títí dẹ́kọ̀. Nígbà táwa dé sáìdì Ìyànà Pájà, mo dẹ̀ ti dọ́dọ̀ wọn rí. Àgbà táwa dé sáìdì bẹ̀, Kí n wá ní àbábá yẹn máa lọ́lé òun wọn ní irọ́, ẹjẹ́ ń lídìí wọn délé. Ìgbà tí mo wá débi kan, mi wàá mọ ojú ọ̀nà yẹn mọ́ láti lè débẹ̀. Mo wá ní kí wọ́n bọ́ síwájú, mo wá tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n fi délé. Mo wá délé wọn, bàbá wa ní kí n wọlé, wọ́n wá ń ṣàdúrà fún mi. Ibẹ̀ làwọn ọmọ wọn ti wá mú fídíò náà, wá ń fídíò. Bàbá wa ń ṣe pé à ṣé wàá dámọ̀ àfa àwọn àgbà pé wọ́n ṣàdúrà fáwọn. Mo wá ní bẹ́ẹ̀ ni, àdúrà ṣé wàá dámọ̀ gbà lórí yín, pé ẹni tó pọ́ lórí burúkú èèyàn nìkan ló máa ní àdúrà ṣé wàá dámọ̀ gbà lórí yín. Ṣé rọ ni mo pa ni? Ṣé wàá dámọ̀ ṣàdúrà tí ṣé wàá ó yá ìwọ ọmọ àlè Mọ́ríkàs bọ́ọ̀tà kò sí pé àdúrà tí ṣé wàá dámọ̀ ṣe kò gbà lórí bàbá wa Jubril Ramadan Jubril jẹ́ àgbọ̀lẹ́nu ẹ̀ pàdúrà wọn ò gbà. Ṣé wàá dámọ̀ àdúrà tó ń ṣe lé bàbá kò ti wí lórí kò gbà? Mo náà dúrà tó ń ṣe lé wọn lórí gbà. Tágbà ṣé wàá dámọ̀ bá gbà lórí wọn ni, bàbá yà máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri àdúgbò ni, kò ní dáa fún wọn. Àbọ̀mọ̀ ó mọ̀ àdúrà ṣé wàá dámọ̀ gbà lórí wọn, lọ́lọ́run ṣe kẹ́ wọn, lọ́lọ́run ṣe ṣàánú bàbá yẹn náà, lọ́lọ́run ṣe dá ọjà rẹ fáwọn náà pé Ọlọ́run gbogbo àdúrà kékèké tí ṣé wàá dámọ̀ ṣe fún bàbá Kẹ̀tùwí yẹn, òun ló gbà lé wọn lórí. Ṣé wọ́n mọ̀ ni? Ọ̀dẹ̀ ní ẹ̀ nílàkàyè lórí ẹ̀yin ọmọ àfọ́fúngbẹ́mu yìí, ẹ̀yin orí wà fi anfusi kuma falatubu sí ro sójú ẹ̀ sójú yín fọ́ ni. Sọpàdùà ṣé wàá dámọ̀ gbà jẹ́ gbẹ́lẹ́nu ẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni kò gbà. Sọpàdùà ṣé wàá dámọ̀ gbà kí n gbọ́ lẹ́nu ẹ̀. Àdúrà ṣé wàá dámọ̀ gbà lórí bàbá yẹn. Bàbá yẹn wá, wọ́n wá ṣàdúrà fún mi. Èmi ṣetán, èmi kò ń bẹ̀, èmi kọ́ ni mo rìkọ́ọ̀dù, èmi kọ́ ni mo rìkọ́ọ̀dù. Ìwọ Kíṣkí, ó sọ jáde pé anytime tó bá ti débi gbogbo bí tó bá ti ń lọ o, Kíṣkí tún máa gbọ́ o, òpònú ọ̀dẹ̀ ó ní anywhere tó bá ń dé wọ́n ti máa tan kámẹ́rà. Níjọ́ ta lọ sọ́dọ̀ tí mo lọ sọ́dọ̀ bàbá Kẹ̀túwí, èmi kọ́ ni mo record. Níjọ́ tí mo lọ sọ́dọ̀ àfa Sulaimon Farouk, èmi kọ́ ni mo record. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀, ọ̀dẹ̀ ní ẹni. À tẹ́mi bá lọ anywhere, mi ò ya fọ́tò, àwọn èèyàn ló máa ń yà mí fọ́tò. Èmi kọjá ẹni tó ń lọ báyọ̀ pé ẹjẹ́ àjọ ya fọ́tò. Èmi Muhammadu Jaya, èmi ò lọ ya fọ́tò, èmi ò lọ sí pé ẹ̀sà ajá ya fọ́tò pẹ̀lú yín, ya fọ́tò pẹ̀lú yín. Ṣé o pé mi ráyè tó bẹ́ẹ̀ náà ni? Èmi náà ẹ Alájì, ẹ jẹ́ ká jọ ya fọ́tò papọ̀. Èmi Muhammadu, èmi ni màá bẹ́ẹ̀ pé ẹjẹ́ àjọ ya fọ́tò. Ẹ yẹ máa fídíò mi o, fídíò ta ni? Fídíò ti ta ni? Èmi náà mo ráyè tó bẹ́ẹ̀ pé ẹ ọ béèrè mi lọ́wọ́ àwọn èèyàn mi. Èmi tẹ́mi ò ń jáde. Mo wá wá sọ́dún ẹ, bàbá ẹ jẹ́ ká jọ ya fọ́tò, jáde ya fọ́tò pé kí lọ post ẹ̀ pé mo mọ̀ ẹ́ rí. Njọ́ tí mo lọ sọ́dọ̀ Alhaji Wasiu Ayinde, èmi màá kọ́ mo ya fọ́tò. Àwọn ọmọ Alhaji Wasiu Ayinde màá ya fọ́tò. Àìmọye ìgbà tí mo ti lọ rí wọn, ṣé mo máa ya fọ́tò ni? Àìmọye àwọn èèyàn ńlá ńlá tí máa lọ ń kí, ṣé mo ya fọ́tò ni? Àbọ̀ dẹ̀ ni, àbọ̀ dẹ̀ rò pé mo ní làákàyè lórí. Ẹ̀yin lẹ́yìn fẹ́ gbogbo èèyàn rí i pé mo ti wà pẹ̀lú kíní o, wọ́n rí mi pẹ̀lú ọ̀pọ̀lọ́ o, wọ́n rí mi pẹ̀lú ajá o, èmi àtàsíjọ dúró pọ̀ o. Aeroplane ni mo wà nú ẹ̀ yìí o. Tí bá wà nú aeroplane, mo ń ṣe fàájì mi pé mi o lè rí mi nìkan tí mo dá ya fọ́tò mi tí mo ń dá ṣe fàájì mi. Ṣùgbọ́n mo wà pẹ̀lú lágbájá, mo bá ya fọ́tò, mo wà pẹ̀lú tàmẹ̀dù, mo bá ya fọ́tò. Bolo ti rí yẹn lẹ́yìn àwọn osùbùrẹ̀ mọ̀ Alhaji Dòsùnmù, àwọn èèyàn mi tí mo pàjọ máa ń àjọ ń ge, àwọn èèyàn mi tájọ ń ge nìyẹn, mọ̀ pa àwọn yẹn kò má ta àjọ wà ní. So ìwọ Kíṣkí, òpònú ara ẹ, owó ń sọ jáde pé ha wọ́n ti máa tan kámẹ́rà, tan kámẹ́rà pé mo fẹ́ lọ kí ta ni, pé mo ń lọ kí èèyàn kan, ta ni, ta ni mo fẹ́ lọ kí ti máa tan kámẹ́rà? Èmi náà mo ráyè débẹ̀. O rò pé mo gọ̀ bíi tiyín ni? Àwọn rò pé mo fọ́, mo ponú bíi tiyín? O rò pé mi ń wáyé bíi tiyín ni? Èmi fẹ́ jẹ́ kó mọ, o rò pé mi fẹ́ jẹ́ káwọn èèyàn mọ èmi bíi tiyín? Ẹ̀yin lẹ́yìn ń wá káyé mọ̀ yín. Èmi ò tọrọ ẹ̀, mi ò tọrọ ẹ̀ rárá. Kò síbi tí mo ti pariwo pé ah, mo fẹ́ gbogbo èèyàn mọ̀ mi. O rò pé mo ráyè? Tó bá yẹ pé mo fẹ́ gbogbo àwọn èèyàn mọ̀ mi ni, gbogbo gbogbo ń tẹ́ fẹ́ ni máa ṣe. Àbọ̀dẹ̀mí ẹni kí n bá lè míngù mọ́ yín, kó bá lè máa rí mi mọ́ yín, kó bá lè máa wá alágbájá rèé o, kíní kan àbọ̀ mọ́ ni. Èmi jẹ́ pé máa táwọn ẹ̀ bá ń ṣe kọ́ tí mi ò ń lọ, tó máa invite mi tí mi ò ní débẹ̀. O rò pé mi ń wá kí gbogbo èèyàn mọ̀ mi ni? Béèrè mi lọ́wọ́ àwọn èèyàn. O rò pé mi ń wá gbogbo èèyàn mọ̀ mi ni? Èmi wá mi wá popularity sórí bọ́lọ̀. Ọlọ́run ló mọ̀ ọmọ cast mi, kò ń ṣèmi ni mo cast ara mi, kò ń ṣe mo pariwo ara mi síta. Mo ń lọ mi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mo ń lọ mi. Kíṣkí, Mò ń lọ tèmi jẹ́jẹ́ mi lọ́lọ́run ló kàn káàsì mi ló sọ mí sáàrin yín kí n máa tú àṣírí òṣì tí gbogbo ẹ̀yin àfa ń ṣe. Jẹ́jẹ́ mi lèmi ń ṣe láìfò tèmi lọ. Ìrìn àjò èmi àti yín ò papọ̀. Ọlọ́kan jù mí sáàrin yín pé yá máa bọ́ sí iṣẹ́ òṣì tó ń ṣe, tú àṣírí jálàbí wọn ni. Àbúrò pé bóyá èmi ń wá káwọn èèyàn mọ̀ mí láàrin kéèyàn mọ̀ mí ni ọ̀dẹ̀. Wàláì èmi ò wà mọ̀ pé kéèyàn máa wò kìkì kọ́lọ̀ ń fún bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí. Èmi ò tọrọ ẹ, mi ò fijọ́ kan báyìí tọrọ ẹ pé ah kí gbogbo èèyàn mọ̀ mí kó kìkì mi kàn gbòò kí ló dé. Gbogbo àwọn rọ̀bọ̀rẹ́bẹ tí mò ń ṣe mi nílé ṣe mọ́, gbogbo àwọn ìrìn rọ̀bọ̀rẹ́bẹ tí máa ń rìn mi nílé rìn mọ́. Ariwo tí mo ń pa ti restrict mi lórí àwọn nǹkan kan tí mo máa ń ṣe tẹ́tẹ́lẹ̀, mi ò lè ṣe mọ́ náà. Ọ̀rọ̀ pé mo plan pé mo fẹ́ di èèyàn tí gbogbo èèyàn máa máa rí. Ee, Saheed Shittu ni òun bó mo ti ráyè ẹ̀. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Wọ́n ní àtọ́ bá ti ń bọ̀ bá máa sáré tọ kámẹ́rà. Èmi Muhammadu Jaya tán sáré tọ kámẹ́rà pé mo wá sọ̀rọ̀ ta ni. Béèrè lọ́wọ́ àwọn orí pé orí péjì bàbá Mufti náà ti gbé kinní yẹn jáde. Mo jókòó mi báyìí, mo fọwọ́ farun wọ̀ mí bẹ̀ ni èmi ò ń record. Èmi wá kí wọn, kí n kọ kí wọn. Mo rò pé bóyá mi ò tiẹ̀ mọ̀ pé bóyá ìbẹ̀rẹ̀ tí mo lọ́jọ́ yẹn o. Mo kàn bí pé malam ẹja kí wọn o, kakọ̀ tọ́nù padà bọ́yẹn ní ká jókòó nìyẹn, pọ́n ṣe tẹ̀ sí lọ́wọ́. Ah, tó n tó gbé wa jókòó nìyẹn, kò sẹ́ni tó plan nípa afẹ́ jókòó, afẹ́ sálámọ̀ sí wọn ní ká dẹ̀ tọ́nù padà. Ó tán, wàláì. Àmọ́ pé ṣe tẹ̀ pé tẹ̀ sí nìyẹn pé wọ́n pé wọ́n lágbára tó bẹ́ẹ̀. Àmọ́ ká kí wọn ká máa tọ́nù padà lásán ni ọ̀nà ní ká jókòó. So ìwọ bàbá sọ bẹ́ẹ̀ ṣe lú àgbà mùnáfìkì ìlú Ọ̀yọ́ láì tí ẹ̀ kò gbọ́, èmi kọ́ ni mo lọ, mi ò lọ kí bàbá yẹn lẹ́yìn ìjọ yẹn, yé parọ́. Mi ò lọ kí wọn. Ohun tó gbé mi débẹ̀ ni mo sọ yẹn, mo sìn wọ́n lọ láti ìlú Òbú ni. Ọ̀dẹ̀ afọ́fúngbẹ́mu àgbà mùnáfìkì ìlú Ọ̀yọ́ onírọ́ òfò. So jẹ́ padà sọ́dọ̀ ọwọ́ wèrè yìí. Ìwọ wèrè yìí, mo ń bi ẹ́ ní béèrè, mo fẹ́ kó fọ èsì lórí ẹ̀. Tó bá tó nkuntum sọ̀dìkìn, tó bá jọ́rọ̀ dodo, kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Kí ni Islam sọ lórí ẹ̀? Kí lọ́lọ́run wí, kí lànà bí wí sọ̀rọ̀ lórí ẹ̀? Ọ̀n bí ẹ̀dá kó tákùn táwọn bàbá yẹn sọ. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Torí pé ntí n tó bí ariwo nìyẹn, téèyàn kan sọ pé kò sí n tó jọ nù Islam. Tọ́ba wa dúró pé kò sí n tó jọ dà sún pé òṣì ni gbogbo àwọn àfa ẹ̀ ń ṣe, òṣì ni wọ́n ń ṣe, àwọn àfa ẹ̀ tó kó ẹ̀ kéwú òṣì ni wọ́n ń ṣe, gbogbo àwọn àtàwọn ìyàwó ẹ̀ òṣì ni gbogbo ẹ̀ńjọ́ ń ṣe inú ilé, gbogbo àwọn ẹlẹ́yà tó kójọ òṣì lẹ́jọ́ ń ṣe. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, òṣì lẹ́ ń ṣe àtiwọ́ àtàwọn àfa ẹ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àbọ̀mọ́ ni tó bá tí wọ́n bá ti lè tì í dànù, àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ òṣì náà ń ṣe. Bọ́tà kó wá sí pé rọ́ ni. Tó bá yẹ kó sọ̀rọ̀ wípé pé láwà nínú sọ̀rọ̀ nípa ẹ̀ pé ànábì ò sọ, màá ní bẹ́ẹ̀ ni àlàáda ni. Torí pé Kírísítẹ́nì lè wé, ẹlẹ́bọ olóògùn lè wé láwàní, ẹlẹ́bọ ó lè wé láwàní, kò ń ṣe symbol Islam. Àwọn Hindu, àwọn tó ń bọ màálù, àwọn tó ń bọ màálù ní India, wọ́n máa ń wé láwàní. Àwọn tó ń bọ ọ̀pọ̀lọ́, wọ́n ń wé láwàní. Àwọn tó ń bọ eku, wọ́n ń wé láwàní. Àwọn tó ń bọ atẹ́gùn, wọ́n ń wé láwàní. Tó ń gbọ́ lọ́n gbọ́, tó ń gbà náà bí gbọ́, wọ́n máa ń wé láwàní. Kí wàá ló sọ? Àná ń sọ̀rọ̀ pa bòjú tọ́lọ́run ọba sọ gangan gangan, tánà bí ilẹ̀ practice ẹ̀, ìyẹn là ń sọ̀rọ̀ pa ẹ̀. N tó dáriwó lẹ́nìyẹn. Ìwọ wá ń sọ̀rọ̀, ìwọ wá ń irú olórí burúkú ara, ìwọ wá ń ṣépèlé mi. Ò ní rí ọ̀nà Ọlọ́run tó máa fi jáde láyé. Àbó olórí burúkú ni ẹni irú wọ̀nyí. Mi ò tí ì ráyè tí yín máa jẹ́ ń parí project tí mo ṣe lọ́wọ́. Tí bá parí ẹ̀, tí bá balance, tí bá mú yín.
Títa lọ sọ̀rọ̀ Saheed. Tá a sọ ikú da kí mufti gba Saheed lálejò. Ṣé àwọn ìgbé orí Saheed fẹ́ túbọ̀ àtọwọ́ ìtàlẹ́bì ni?
Kò ní dáa fún ẹ. Ó nípa àwọn lọ sọ́dọ̀ mufti, àwọn lọ sọ fún mufti kó gba Saheed lálejò. Ta ló rún ẹ kó lọ bá mufti? Ìwọ àtàlejò lọ bá mufti, ta ló rún ẹ?
Kí la gbé, kí la jù? Ìgbà tá a lọ sọ̀rọ̀ mufti, tá a lọ sọ̀rọ̀ Saheed.
Ìwọ àti tàlejò lọ sọ́dọ̀ mufti? Olórí burúkú yìí parọ́ ni o, irọ́ ló ń pa o. Ó nígbà táwọn lọ sọ́dọ̀ mufti, táwọn lọ sọ fún mufti Kí mufti gba Saheed lálejò, ìwọ àti talẹ́jọ́ lọ́bẹ̀, ta ló sọ fún ẹ kó lọ́bẹ̀? Ò ní jèrè tọmọtọmọ. Níbo ló ti rí táwọn iṣẹ́ ó dẹ̀ ń parọ́ parọ́ níyì, ẹ̀tẹ́ ló ń kó wá, wèrè yìí ẹ̀tẹ́ ló ń kó wá. Ó dà pé eré orí íńtánẹ́ẹ̀tì ó tí ì ṣe rí, ó jẹ̀bi. Jẹ́ n parí nǹkan tí mò ń ṣe. Tí bá parí gbogbo project tó wà wájú mi, tí mo parí contract tó gbé fún, tí mo parí ẹ̀tàn, irú wọ̀nyí àtàwọn tó rí bíi tiẹ̀ tó ń ṣe wọ́nranwọ̀nran, tí bá jókòó tí wọ́n, tí bá jókòó tí wọ́n, wàláhì ìfúnpá ẹ̀ àgà, ìfúnpá ẹ̀ aṣèkìní àgà. Ara yín tó ń parọ́, tó ń bá yín parọ́, ìgbésí ayé ẹ̀ ti bàjẹ́, ó ti dalágbà Amẹ́ríkà, ọ̀nà Amẹ́ríkà ló máa kú sí. Ìwé ìgbélú bàjẹ́ mọ́ lọ́wọ́, kò rí yẹn rán, ó wá ń sorí burúkú kiri. Ọlọ́mọ balẹ̀ ayé mi jẹ́. Sọ̀rọ̀ wèrè, já gbọ́ ohun tí wèrè wí.
Sọ̀rọ̀ Saheed tá a sọ ipò dá kí mufti gba Saheed lálejò. Ṣé àwọn ìgbé ń Saheed fẹ́ túbọ̀ àtọwọ́ tàlẹ́bì ni?
Ó ní olórí burúkú yìí sọ pé àwọn lọ bá mufti pé kí mufti gba Saheed lálejò, àwọn rò pé Saheed fẹ́ túbà tọlọ́hun tànábì ni. Olórí burúkú ní ẹ̀, ìwà ìtàlẹ́jọ lọ sọ́dọ̀ mufti, ta ló rún ẹ lọ bá mufti? Níbo lolórí burúkú ẹ báwọn tiẹ̀ jẹ́? Ó fẹ́ túbà tọlọ́hun tànábì.
Níjọ́ tí mo ń sọ̀rọ̀ yẹn, mo rò wípé Saheed wá wá láti túbà ni.
Ìjọ wo ló ń sọ̀rọ̀ tó rò pé Saheed wá túbà ni? Lọ síbo? Ìwọ àti tàlẹ́jọ lọ́bẹ̀ tẹ́ ẹ̀ sọ fún mufti, ìwọ àti ta ní wèrè wèrè onírọ̀ oníláwà ní sọnù, olóṣì wèrè. Ta ló mọ wèrè yìí rí náà? Ẹ̀yin èèyàn ṣe mọ wèrè yìí rí? Ẹ̀yin ta ló mọ wèrè yìí rí inú ẹ̀yin èèyàn tí ẹ pẹ́ máa ń wo social media pé wèrè kan náà, àwọn wèrè tó ń rojọ́ lélẹ́yìn, wèrè nínú àwọn wẹ́ẹ̀ tó ń parọ́, kí ló ń parọ́ mọ́ mi fún? Sọ̀rọ̀ wèrè.
Wọ́n ṣàtúnṣe gbogbo tó ti bàjẹ́ ni. Mo ń sọ fún ẹnìyẹn ní ọ̀yà àná. Mo ní ìgbà tí mo ń sọ̀rọ̀ yẹn ní ọ̀yà àná, tí mo ń sọ yìí kó tọ́ kí mufti gba Saheed lálejò. Àṣebí Saheed wà lọ mufti láti tọrọ àforíjì, kó wá gbé láti bẹ̀rù, kó kú mẹ́ kó sọ̀rọ̀ alágbàlágége àgbà.
Olórí burúkú ààrẹ, ìwọ wèrè yìí, ó ní ẹ ṣe bẹ́ẹ̀ ń pé Saheed Shittu wá láti wá túbà ní. Kí ló ìwọ àtàlọ́jẹ jókòó tẹjọ́ ń sọ bẹ́ẹ̀? Ìwọ àtàlọ́jẹ jókòó tẹjọ́ ń sọ̀rọ̀ pé ó ń lọ túbà kiri. Ìbéèrè tí mò ń bi ẹ́ kò fèsì lórí ẹ̀. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Àní mo fẹ́ kó tu Osùmùtẹ́ǹgè kí wèrè yìí bọ́ta kó wá sọ pé ìbojú o kò sínú Islam. Mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ, sọ jáde pé kò sínú Islam, gbogbo ayé gbọ́. Bọ́ta kò ṣe fídíò lórí ẹ̀. Orí ẹ̀ ó ti burú, orí ẹ̀ ó ti burú. Wèrè oníláwà ní sọnù, orí ẹ̀ ti burú. Ẹlòmíràn ní ah, láwà ní ara ẹ̀sìn wa ni kò kí láwà ní wíwé sórí òǹṣà ara Islam. Èmi náà sọ lẹ́ni, láwà ní pupa, láwà ní wíwé sórí sẹ́ kò kí ṣe ara Islam and kò kí ṣe ara Islam ló wà. Wọ́n ti ń wé láwà ní kálọ́bì tó dé, àwọn ẹlẹ́bọ̀ ń wé, kò kí ṣe ara Islam. Tó bá dùn ẹ̀ kó dùn ẹ̀, kò kí ṣe ara Islam. Láwà ní wèrè tó wé sórí ìfẹ́, wọ́n ti ń wé kálọ́bì mọ́mọ́ tó dé, àwọn ẹlẹ́bọ̀ ń wé, àwọn oníṣàngó ń wé, even onígunnu lè wé, kò kí ṣe ara Islam. Sotúgbọ́ kó dùn ẹ̀ dáadáa kó mọ̀ pé wèrè ló wé. Orí ẹ̀ dàrú, irú wọ ló ń sọ̀rọ̀ sí mi ọ̀n bí ẹ̀ dá láyé ẹ̀ má tún dárúkọ mi mọ́ tó máa fi kú. Ó pé jẹ́jẹ́ mi mò ń lọ, mi mò ń ráńwó gbogbo yín ní bẹ́ẹ̀ ṣe ń ṣòṣì. Mo fi ilẹ̀ pé ẹ máa ṣòṣì lọ, àtọmọdé nú yín, àtàgbà nú yín, ẹ máa ṣòṣì lọ. Mo kàn ń wo gbogbo yín tẹ̀ ń gbó bí ajá, mo gbé kí ló ṣàwọn ilé ṣé irú yín ni màá máa fún lẹ́sìn. Ìkànnì ha adúrú bí iṣẹ́ táwọn ti ṣe báyìí, ẹni pé kò sọ̀rọ̀ mọ́. Sọ fún àfa ẹ̀ tó ń polówó ẹ bọ, àfa ẹ̀ tó polówó ẹ bọ, kó bọ́ta kó polówó ẹ bọ. Sọ fún àfa ẹ̀ tó bá bú sàbí ànábì, kó bú sàbí ànábì. Láì tí kò gbọ́ tí mo sọ, sọ fún àfa ẹ̀ tó polówó ẹ bọ, kó polówó ẹ bọ. Sọ fún ẹni tó bá fẹ́ bú sàbí ànábì, kó bú sàbí ànábì. Bóyá wàá rí pé máa dákẹ́, wàá mọ̀ pé mi ò dákẹ́. Nígbà tẹ́yìn ò ṣe tó máa jẹ́ kí n sọ̀rọ̀, èmi náà ní sọ̀rọ̀. Mi ò ráfà tó ń polówó ẹbọ ọmọ nínú àwọn àfa àgbà. Kò sáfà. Ìwọ kó sì lọ wèrè wèrè tó gbẹnu lẹ̀bi wèrè yìí kó sì kún wájú mi wèrè wèrè oníláwà ní ìsọnù wèrè olórí burúkú kórí burúkú lọ onírọ́.
Ìwọ ní káwọn àfa ẹ, ìwọ tó ń sọ wípé Saheed Shittu ẹni bó ti dákẹ́, ní káwọn àfa ẹ àgbà kọ́ polówó ẹbọ ṣẹ́. Ìwọ ní kọ́ polówó ẹbọ, wàá mọ̀ pé mo dákẹ́ àbí mi ò dákẹ́. Gbogbo tí mò ń ṣe màá pa á tì, màá jókòó tì ẹ̀. Wàá mọ̀ pé mi ò dákẹ́. Ìgbà yẹn ló máa ń rí pé ah, bàbá yóò dákẹ́ o. Ṣùgbọ́n tó bá rí pé mo dákẹ́, mi ò sọ̀rọ̀, àwọn tó ń polówó ẹbọ polówó ẹbọ nínú àwọn àfa àgbà, àwọn ọ̀dọ́ tó ń polówó ẹbọ, àṣírí wọn ti ń tú. Kí wàá lọ́wọ́ fẹ́ kí máa ariwo olùfẹ́ kí máa pa, kí máa pariwo pé ah, ah, nígbà o, hey, hey, kíní kan. Ṣé o ò ríṣẹ́ tí mo ṣe nílẹ̀ Yorùbá? Ṣé o rí páwọn àfa àgbà púpọ̀ nù wọn tán ti polówó ẹbọ, wọ́n ti stop, wọ́n tún wá rí gbogbo ojú wa ń ti gbogbo wọn láti polówó ẹbọ ń sìn? Ṣé wò ó rí? Ṣé wò ó ríṣẹ́ tí mo ṣe? Tí wò ó bá ríṣẹ́ tí mo ṣe, dàsúnpọ̀ orí ẹ̀ burú nìyẹn. Wò ó rí, ó rí níṣẹ́. Tó bá wá sí pé Saheed Shittu àti ẹ̀rí ìta mọ́, kò sọ̀rọ̀ ẹ̀hẹ́. Ńgbà tí àwọn ẹni tí mò ń sọ̀rọ̀ wọn pé ẹ má ṣe, ẹ má polówó ẹbọ mọ́nú Islam, tán dẹ̀ ti ń stop, ṣé kí n tún máa pariwo wọn lọ ni? Mí ní pariwo wọn mọ́, máa fún wọn lẹ̀ ní kọ́ máa ṣe tí wọ́n lọ, máa fi wọ́n lẹ̀ ni. Mi ò nídìí kí n máa pariwo wọn mọ́, máa fún wọn lẹ̀. Èyí tó bá deserve respect inú wọn, máa respect wọn lọ, máa pọ́n wọn lé. Èyí tí bá rí inú wọn, máa kí. Èyí tí bá lọ, tí ó bá ṣe lọ kí, máa lọ kí. Èyí tó bá ṣe lọ kí, tí ó gbọ́, èyí tó bá ṣe lọ kí, máa lọ kí. Tí ó bá ṣe lọ kí, máa dúró mi wọn lé. Tó tọ́ ló gbọ́ lẹ́nu mi. Èyí tó bá ṣe lọ kí, máa lọ kí. Èyí tí ó bá ṣe lọ kí, máa dúró lórí ọwọ́ mi, máa máa wòran lọ́ọ̀kan. So tó o bá wá rí mi pé mò ń pariwo mọ́, àti tó jẹ́ ọ̀dọ́ nú wọn tí jálàbí ti bàjẹ́ mọ́ lára, tó wá ń sunkún kiri, tó wá ń sunkún kiri, tó wá ń jo mọ́ bàbá wọ ọba Ìlọrin, jálàbí ti bàjẹ́, iṣẹ́ jálàbí ti fọ́, jálàbí ti fọ́, àṣírí jálàbí ti tú, àṣírí jálàbí ti ṣe kí ni o, ó ti tú. Gbogbo èèyàn ti mọ jáwọ́ náà, wọ́n ti mọ̀ pé àwọn ẹni òfò làwọn ẹni tó ń ṣe jálàbí. Gbogbo èèyàn ti mọ̀ pé o ò lè ríyàn tó ń polówó jálàbí àfẹ́ ní òfò, o ò lè ríyàn tó ń polówó jálàbí àfẹ́ ẹni àdánù, ẹni òfò, ẹni àdánù, ẹni tọ́lọ́run ti ṣẹ́bi lé ló ń polówó jálàbí nínú Islam. Nínú àwọn ọ̀dọ́ àtẹ́bárí tó ń polówó, tó yìí ń sunkún jálàbí, tó ń pariwo pé gbogbo business àwọn láti bàjẹ́, ẹni òfò ni wọ́n o, ẹni òfò òun ni wọ́n. Tó bá wá ń dùn ẹ́ pé mo jáṣẹ́ jálàbí, ẹ iṣẹ́ kí wá ní kí wá já, iṣẹ́ jálàbí náà ni máa já. Iṣẹ́ tí mo gbà nìyẹn, mi ò ní iṣẹ́ mi. Iṣẹ́ tí mo gbà ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Èmi ibi tèmi fi tí mo fi ń ṣe tàwásùl síwájú Ọlọ́run pé Ọlọ́run wọlá pé mo ń jáṣẹ́ àwọn àfọ̀nìjálàbí. Ṣé àdámọ̀ àti pé Ọlọ́run wọlá pé mo ń kọ́ àwọn èèyàn ń kéwú. Bàbá Kàmọ́lì Dínì wọ́n á ní Ọlọ́run wọlá pé mo ń kọ́ àwọn èèyàn ń kéwú. Bàbá Alágbàjì wọ́n á ní Ọlọ́run wọlá pé mi náà kọ́ àwọn èèyàn ń kéwú. Èmi Saheed Shittu á ní wọn Ọlọ́run o, wọlá pé mi pe àwọn èèyàn kó bí ẹbọ kọ́ má ṣẹbọ mọ́. Àbọ̀ mọ̀ pé mo pariwo pé àwọn èèyàn má ṣẹbọ, àbọ̀ mọ̀. Èmi náà ní tèmi náà, èmi náà fi tàwásùn síwájú Ọlọ́run pé Ọlọ́run a, Ọlọ́run a, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run jọ wọlá jọ pé mo dúró ti ṣẹ́ wọ Ọlọ́run pé káwọn èèyàn má ṣẹbọ mọ́, Ọlọ́run ṣàánú èmi náà. Àbúrò pọ́lọ́run ò ní gbọ́. Ní tèmi náà fi ṣe tàwásùn síwájú Ọlọ́run. Ìwọ dúró wájú Ọlọ́run pé ìwọ Ọlọ́run o, wọlá pé yóò táwọn kọ́sọ́mà mi wá, mo lọ bá wọn wá aláǹgbá olórí pípọ́n mẹ́ta, mo bá wọn gún papọ̀ mọ́ṣẹ́. Wọ́n wá fi ṣọṣẹ́ àwúre kọjá wọn bá lè ta. Sọ bẹ́ẹ̀ fọlọ́run ká gbọ́. Sọ bẹ́ẹ̀. Ìwọ náà rí pé kò ṣeé sọ àwọn iṣẹ́ tó ń ṣe tó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ń ṣe, iṣẹ́ òfò tó ń ṣe, iṣẹ́ àdánù tó ń ṣe, iṣẹ́ jálàbí ẹni òfò tó bá yé yín jẹ́. Ẹ̀yin wèrè àwọn òní jálàbí ó dùn wọ́n. Ẹ yàrá ó ti ṣe jálàbí, ṣe jálàbí, orí ẹ̀ ti wá yí pátápátá mọ́ jálà, ó ti dorí jálàbà yẹ̀jùlúbù jálàbá ni. Ẹ ó wá ń dùn wọ́n pé ah, bọ̀bọ̀ yìí kò ba gbogbo iṣẹ́ jálàbí wa jẹ́, gbogbo tá a fi ń jẹun, gbogbo tá a fi ń jẹun náà ti bàjẹ́ yìí. Ẹ̀yin brothers wa, sisters wa, ẹ bá wa share program yìí, ẹ share program yìí, ẹ bá wa share kó lọ, ẹ bá wa gbé kó lọ fà. Ẹ Bá gbé kó lọ fà ẹ láyé ẹ. Ìwọ wèrè oníláwà ní ìsọnù yẹn, tí bá tún rí ọ, tí bá rí ẹ pó tún ṣe wọ́nranwọ̀nran lórí orúkọ mi, tí bá jókòó tí ẹ, wàláhì, inú àwọn ìyàwó àmà bàjẹ́ nu ilé ni. Ó mọ̀ pé ẹnájì tí ma fi ń ṣe kìnìyàn yìí wà ń bẹ̀, àbúrò pé bí àwọn ti pàtì. Tí n bá ti rẹ́ni tó ṣèbàjẹ́, mi ò ní sọ̀rọ̀. Tí n bá ti rẹ́ni tó bá sàlámù jẹ́, mi ò ní sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tí a bá yìí sórí burúkú, máa jókòó tì yín. Ó rò pé mi ò ní ẹnájì yẹn ni. Àbúrò pé ẹnájì yẹn ti kúrò lára mi. Àbúrò pé torí pé irùngbọ̀n mi funfun, irùngbọ̀n funfun torí pé mo ti lọ lo jámà gba kòlísì àǹjọ́rìn ló fà á. Bóyá òun mi mọ̀, bóyá òun ló fà á o. Ìkíní yẹn tí mo lò ń lo gbogbo irùngbọ̀n mi kàn rí bákan bákan bákan, mo yà fílẹ̀, gbogbo ẹ̀ wá funfun, yà fílẹ̀ bóyá ṣáà máa funfun ẹ lọ. Mo yẹ fi irùngbọ̀n mi lẹ́rìí ẹ, gbogbo ẹ ṣe ah, ó dẹ̀ funfun. Ìyá àbèjì ló máa ń wò pé ah, àfà, ó yá, ẹ lọ lu eléyìí, bóyá ọmọ tẹ̀ tún dà padà ẹ kí n lo kinní kan. Mo kàn wó gbàtí àbèjì ti ṣaláìsì, gbọ́dọ̀ bá mi tọ́jú ìyàwó mi lọ́rùn, bóyá fẹ́ràn bọ̀ mí lẹ́bẹ̀ẹ́, gbogbo ẹ̀ máa funfun lọ. Pé bóyá ti bá filẹ̀, gbogbo àwọn ọmọbìnrin tó ti ẹ̀ ń disturb mi, tó bá ti funfun, wọ́n á fi mí lẹ̀ lọ́rùn. Ọ̀pọ̀ bí mo tún ṣe fi rùngbọ̀n mílẹ̀ tó tún funfun, wọ́n tún wá ń disturb mi sí. Wọ́n ní ah, màṣú ọmọ àlélẹ́yìí eléyìí yéé, ọlọ́jà aṣoríire. Anyway, mo ti sọ tèmi fún ẹ, bọ̀bọ̀ wèrè oníláwà ní wèrè onísọ̀nù yẹn, láwà ní sọ̀nù wèrè. Tó bá tó bẹ́ẹ̀, tí wàá parọ́ mọ́ mi ń tà wá pé máa jókòó tiẹ̀ kọ́lọ́ máa ṣe ìṣàánú wa. Ẹ bá máa click love and like torí Ọlọ́run mi mọ́ tó ṣe network wa o. Ó dà pé network wa ló ń hang. Ẹ máa bá wa click love and like. Mi mọ́ tó ń ṣe system wa, ó dà pé ó ń lọ ó ń bọ̀, kò yé mi fún system wa. Ẹjọ́ tó lọ lẹ́wọ́ bá click love and like. Ah, kí ló dé? Ẹ máa bá wa click love and like, ẹ bá wa share program yẹn jọ nítorí Ọlọ́run. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa bá wa click love and like. Bóyá flag wa ni, àmọ́ o, àmọ́ o. Ẹ máa share rẹ̀. Ìwọ tó péré ní kinní kan blog yẹn, tó bá kọ̀kọ́ kúkọ lórí péjì wa, máa block yẹn. Àwọn òwe àwérò èèyàn la fẹ́ ṣùgbọ́n so gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń jóògùn, tẹ̀ ń ṣọṣẹ́ àwúre, tẹ̀ ń ṣọṣẹ́ ìtajà, ẹ̀já wọn ń bẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin, ìwọ tó ń bu mi, ok, jẹ́ ń block wèrè, jẹ́ ń block wèrè tó ní péjì yẹn. Ó dà pé ó ti ń ṣe wọ́nranwọ́nran lórí péjì wa, jẹ́ ká block ẹ̀. A máa block ẹ̀ ń sìn ní má worry. Jẹ́ ń lọ sórí kejì lọ́nkẹ́ lọ block ẹ̀. A máa block ẹ̀ ń sìn, ń bú wa. Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, torí Ọlọ́run, àfitítóbi Ọlọ́run bẹ̀yìn, ẹ má lọ bá àwọn àfáà tó ń yẹṣẹ́ wò, àwọn babaláwo àfáà, àwọn àfáà tó ń ṣọṣẹ́ àwúrẹ́, tó ń ṣọṣẹ́ ìtajà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sá fún wọn. Àwọn àfáà yẹn, ẹni òfò ni wọ́n, wọn ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà yín ju kan balẹ̀ ayé yín jẹ́ lọ. Eléyìí ní fake alùsùnà. Mi ìkú mọ̀ yẹ́ rí, mi ìmọ̀ yẹ́ rí. Mo ti ń block ẹ báyìí, mo ti block wèrè, mo ti block wèrè tó ní fake alùsùnà yẹn, fake alùsùnà ẹ̀. Mo ti block ẹ o, ṣó ti gbọ́? Ẹ má lọ bá àwọn àfáà yẹn o. Ṣé fake alùsùnà, ṣé original alùsùnà ló máa ní pé kẹlọ ṣe kẹlọ bá àwọn àfáà tó ń ṣiṣẹ́ wò? Ókè o, sọ fún kan nínú àwọn àgbà àfáà alùsùnà o, tó jẹ́ original alùsùnà, tó wá ní àfáà lọ máa yẹṣẹ́ wò lọ, àbí ṣé original máa sọ fẹ́ pé yà lọ yẹṣẹ́ wò? Saheed Shittu nìkan òun ni fake. Torí pé mo jẹ́ fake nsìn ni mo jẹ́ fake nsìn ni mo ṣe ń condemn jálàbì tí mo sọ fún yín pé jálàbí ò da. Ó dà pé íńtánẹ́ẹ̀tì ọ̀dọ̀ mi ni o, àbí mò ń condemn jálàbí nsìn, mo ti wá déyàn burúkú. Ẹ bó ṣe dà ní ẹjẹ mo yà kí yá déyàn burúkú lọ́dún ẹ ló pè mí o, kí n di èèyàn burúkú lọ́dún ẹ, òun gangan ló pè mí. Tí bá déyàn dáadáa lọ́dún ẹ, kò pè mí. Èèyàn burúkú yẹn gangan mo fẹ́ jẹ́ lọ́dún ẹ, kò éètì mi gangan gangan mo fẹ́ kò éètì mi, kò má like mi rárá. Kánàjíkó mo fẹ́ kó ètì mi ni. So ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, mo fẹ́ kojú ètò dé.
Ẹ sá fáwọn àfáà tó bá ṣe ọṣẹ àwúre, ọṣẹ ìtajà, tó ń polówó jálàbì, ẹ má sún mọ́ wọn. Kò bá jágbàlagbà. Òpònú kan ó ní ẹ olówó jálàbí náà fi tọ́ wa. Òpònú àgbà àfáà mọ̀nọ́fìkì, ó ní àgbà àfáà báwo, àfáà mọ̀nọ́fìkì lu Ọ̀yọ́, àgbà wèrè wo, ó ní owó jálàbí náà fi tọ́ àwọn. Dàsú pé ẹni tó bá fowó jálàbí tọ́, tí bàbá ẹ̀ bá jó ní jálàbí, iṣẹ́ kí ni bàbá ẹ̀ ṣe? Ọmọ oníjálàbí, bàbá ẹ̀ ṣe jálàbí, ṣẹṣẹ eré wa ni bàbá ẹ̀ ṣe? Èmi dúpẹ́ fọlọ́pẹ́ àbàtẹ̀mí ò ṣe jálàbí. Wọ́n tí bàbá ẹ̀ ṣe jálàbí, ṣẹṣẹ eré ni bàbá ẹ̀ ṣe yẹn? Bàbá àmọ́ alẹ́ aláǹgbá káàkiri, àmọ́ ní kọ́ bó ń wá orí ọ̀pọ̀lọ́, orí asín, orí ìdímèrè, wọ́n á máa wórí ìdímèrè kiri. No wonder ẹ, no wonder tẹ́ pé òun dọ́gbọ́n kí wọn lẹ́yìn. Ẹ owó jálàbí náà fi tọ́ àwọn. Ṣówó owó oríire nìyẹn? Ṣówó oore nìyẹn? Ṣówó oore náà fi tọ́ ẹ? Olówó jálàbí náà fi tọ́ àwọn. Owó jálàbí làwọn bàbá àwọn ń ṣe. Sórí iṣẹ́ rẹ ni bàbá ẹ̀ ṣe? Ṣéṣe rẹ ni bàbá ẹ̀ ṣe? Ọmọ àfọ oníjálàbí, ọmọ àfọ oníjálàbí. Bàbá tó bí bàbá tèmi, ìmáàmù ni níjẹ̀bú, ṣífì máàmù ni wọ́n níjẹ̀bú. Ṣé o ti gbọ́? Bàbá tó bí dáàdì mi, ṣífì máàmù náà jẹ́, ṣífì máàmù ni wọ́n. Bàbá yẹn fọ́fadà mi lọ, mo gbọ́njú, mo rí bàbá yẹn, mo wà kékeré, mo wà kékeré báyìí. Dáàdì mi wọ́n gbé wa lọ sí Ìjẹ̀bú ní ọdún náà. Bàbá yẹn wé láwàní, mo rí pé ó ní láwàní nínú wọn. Ṣé o ti gbọ́? Bàbá yẹn ó wé láwàní, mo rí láwàní lórí wọn. Ṣé o ti gbọ́? Ó dà pé mo ẹni sùúrù ó súnmù tẹ̀ǹgẹ̀. Kí lẹ rí, bàbá oníṣàlángà o? Kí lẹ rí sí irùngbọ̀n mi pẹ̀lú white white tí mo wọ̀ yìí? Ó nice bàjẹ́, wo ó fine bàjẹ́. Ó dà pé mi àwọn èèyàn ti ń sọ pé kí lọ fi colour sí, kí lọ fi colour sí, kí wọ́n ń disturb mi. Ó dà pé ó fine báyìí, bó ṣe da gangan rè, mi ò fi colour kankan sí mọ́. Ó súnmù rẹ mọ̀, kí lẹ rí sí báyìí? Kẹ́mi náà wà lọ wé láwà ní báyìí. Gbogbo ni mo fi kíní white tí mo wé sórí ń jọ yẹn da o. Ìwọ ọkùnrin wèrè oníláwà ní ẹ, èmi náà máa bẹ̀rẹ̀ láwà ní pẹ̀lú ẹ̀. Èmi náà máa fi wé láwà ní, máa fi máa ṣe program fún yín. Ó ti rógò lọ́wọ́ mi. Màmá sọ pé kò ń ṣe ara Islam o, kò ń ṣe ara Islam, akọ̀ ń wé ní o. Màá jẹ́ gbogbo èèyàn mọ̀ pé kò ń ṣe ara Islam. Kó dùn ẹ̀ dáadáa, orí ẹ̀ ò pé. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú? Ẹ wo, ẹ jẹ́ kí n lọ jẹ oúnjẹ mi, kí n lọ fi mo kàn mú pàfẹ́ ni. Mo ní kí n jẹ oúnjẹ gidi kí ọkàn mi lè balẹ̀ díẹ̀. Ó súnmù rẹ̀ mọ̀, ṣó ó fáìn bẹ́ẹ̀ pẹ̀lú orúgbọ white yẹn? Ọlọ́run jẹ́ àṣoríire, Ọlọ́run jẹ́ àṣoríire. Ọlọ́run ò ní bá àwọn ìgbélu yín jẹ́ o, bàbá oníṣáláńgá l'Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ níwèé ìgbélu, Ọlọ́run ò ní bá àwọn ìgbélu yín jẹ́ o. Gbogbo ẹ̀yin ará London tẹ́ níwèé ìgbélu, Ọlọ́run ò ní bá àwọn yín jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo ìlú òyìnbó, Canada ní, Amẹ́ríkà ní, Amẹ́ríkà ní, Australia ní, ẹ̀yin tẹ́ wà ní London ní, France ní, ìwé ìgbélu yín, Ọlọ́run ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ọlọ́run jọ̀ọ́ o, má bàwé ìgbélu mi jẹ́. Ọlọ́run, ó fún mi ìwé ìgbélu, ó fún mi ìwé UK, ó tún fún mi Dublin, ah, alihamudulilayi, ó tún fún mi ti Nàìjíríà. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Débi pé ìsìn ní tí mo fi ń lọ, mo lè mú pálí mi sí kí ni, ah, Saheed Shittu, níbo ló ṣe? Ẹ bá mi wo bàálù Aṣábí á ní nọ́ọ̀mù dádì. Mo ní jọjọ́ lọ bá mi wo tíkẹ́ẹ̀tì, níbo lẹ ń lọ? Bá mi wo tíkẹ́ẹ̀tì, mo fẹ́ lọ sí Canada. A ní ah, tíkẹ́ẹ̀tì iye báyìí ní, ṣé kí n lọ? Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ fẹ́ lọ ṣe o, ṣé n bá yín book ẹ̀? Mo ń lọ náà ní, bá mi book tíkẹ́ẹ̀tì. Aṣábí, bá mi wo tíkẹ́ẹ̀tì, mo fẹ́ lọ sí France. Aṣábí, bá mi láláì ní lọ ṣe pé mo fẹ́ lọ tò lẹ́mbàsì. Ah, Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o, mo dúpẹ́ Ọlọ́run o, ò bójú mi jẹ́, o ṣé Ọlọ́run, ò bójú mi jẹ́, ò bàwé ìgbélu jẹ́ mọ́ mi lọ́wọ́, mo dúpẹ́ o. Ẹ bá ń dúpẹ́ fọlọ́run, ìwé ìgbélu ọwọ́ mi ò bàjẹ́ o, mo lè fò lọ káàkiri. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, alihamudulilayi, Alhamdulilayi, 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 alhamdulilayi rabbil alamin. Mo lè lọ káàkiri, mo lè gbéra sí kí ni mo ń lọ. Ẹ ní mo bàbá sọ pé mo lè gbéra sí kí ni mo ń lọ, mo ni mo fẹ́ lọ tí mi ò nídìí kí n lọ sẹ́ńbàṣì. Kí ni mo fẹ́ lọ Saudi Arabia? Mi ò nídìí kí n lọ sẹ́ńbàṣì. Níbo ni mo fẹ́ lọ? Fẹ́ lọ China, mi ò nídìí ẹ́mbàṣì. Níbo ni mo fẹ́ lọ? Màá kàn kí pálí mi mọ́lẹ̀, màá kàn tẹ̀lé, ah, mo fẹ́ dé Australia, mi ò nídìí ẹ́mbàṣì. Níbo mo fẹ́ lọ? Ẹ sọ bẹ́ẹ̀. Ọ̀run nìkan ni mo lè sọ pé bóyá mo lè ní bóyá fẹ́ gba visa, àbí wọ́n gba visa lọ sọ́run. Tásìkò ẹ bá tó ní visa, ò ní passport, o máa débẹ̀ ni. Anywhere, sọ bí tí mo fẹ́ lọ. Ọlọ́run má bàwé gbẹ́lu mi jẹ́. Ẹni tí tó fi dààmú ayé tọ́nà, tó fi bàwé gbẹ́lu jẹ́ mọ́ rẹ̀ lọ́wọ́, tó fi rọ́ pípa, tó fi bàwé gbẹ́lu jẹ́ mọ́ rẹ̀ lọ́wọ́, òun ló mọ bí tá rẹ̀ kù sí báyìí. Ẹ kò ní lè lọ bí kọ́kọ́ báyìí. Ah, èmi dúpẹ́ fọlọ́run, mo lè gbéra ń sìn kí ni mo ń lọ káàkiri. Ẹ wọ́n ní mo ń lọ sí Qatar. Ẹ Dr. Alifulani tó bá ti parí rọmọdán náà, wọ́n tún lè láwọn lọ sí Dubai, àwọn ń lọ sọlídé. Wọ́n tún lè láwọn ń lọ sí Qatar, wọ́n tún lè láwọn ń lọ South Africa, wọ́n tún lè láwọn ń lọ sí Oman. Ah, Ọlọ́run, èmi náà lè sọ pé, ah, doctor, èmi náà mi ò ní di visa, mo máa gbéra, mi náà tẹ̀lé yìí. Ọlọ́run ṣé o, ó bàbá ìgbélú mi jẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n plan pé kí ìwé ìgbélú mi bàjẹ́, wọ́n sáré ẹ̀, wọ́n rìnrìn ẹ̀, wọ́n lo gbogbo energy wọn, wọ́n stretch. Wọ́n mọ̀ pé ohun tó wà lọ́wọ́ mi kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó dúró tì mí, ó fi kò gbé ẹsẹ̀ mi lélẹ̀, ó fi ẹsẹ̀ mi rinlẹ̀ nílùú òyìnbó ni, ẹsẹ̀ méjèèjì ó fi rinlẹ̀. Mo wà, kí ló ń pè ẹ̀, mo ní o pillar yẹn ní agbára, foundation yẹn lágbára nílẹ̀, ó ní ó lágbára ńlẹ̀ gan débi pé ó kọjá pé ẹ jẹ́ ká mí wò mí, tẹ́ bá mi kò ní mì. Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀, àánú Ọlọ́run ni. Ọlọ́run ló retain mi, òun ló retain mi, òun ló sustain mi, ló tún jáde pé wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, àní járáǹkì ẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kójú tì mí, tí ò yẹ̀yẹ́ mi, tí ò jẹ́ kí tèmi bàjẹ́. Bọ́n ṣe plan tó lé mi lórí pé kí n ṣubú, bọ́n ṣe plan tó lórí mi lórí kí ìwé gbèrú ọwọ́ mi bàjẹ́, tí wọ́n ló wá padà wá bàjẹ́. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, ẹ bá ń dúpẹ́ fọlọ́run. Wọ́n tọrọ kó bàjẹ́ fún mi, tí wọ́n ló wá bàjẹ́. Ọlọ́run wá bà tí wọ́n jẹ́ bí beyond ìmọ̀, beyond repair. Ọlọ́run bá fẹ́ gbẹdú jẹ́ mọ́ wọn lọ́wọ́, kò bá tèmi jẹ́. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ tó agbára pàdé létà. Ìwọ àfa oníláwà ní wèrè, oníláwà ní sọnù, bọ́ta kó lọ sọ̀rọ̀ lórí pé kí ni Islam sọ lórí kóbìnrin bojú. Má wàá dé mi lóhùn o. Kí ni Islam sọ lórí kóbìnrin bojú ni mo kókó fèsì. Tó o bá ti fèsì lórí yẹn, gbogbo ajá tó bá lè, tó bá gbó, tó o bá sọ ọ̀rọ̀ tí ẹ kó sọ, tí bá tún mú ẹ, máa tún tún gbà sí fún ẹ, máa jẹ́ gbogbo èèyàn mọ̀ pé ò nítumọ̀. Sọ ti gbọ́, máa jẹ́ gbogbo èèyàn mọ̀ pé ò nítumọ̀ nú ayé, pé èèyàn játi játi ní ẹ, èèyàn rádaràda. Tí gbogbo èèyàn bá jẹ́ ń sọ̀rọ̀ mi wọ́n Saheed Shittu, Saheed Shittu, ìwọ náà Saheed Shittu, kò tiẹ̀ lọ lẹ́nu ẹ, ó tiẹ̀ feel ẹ̀ wò pé ẹ́ ó mọ̀ Saheed Shittu, ah, ó ti wá dojo ẹ́ tí bá handle ẹ̀, tí bá handle ẹ̀, ẹni tó ń bá yín parọ́ gan-an, ó ní BP. Tó ń bá yín parọ́, tó máa ń bá yín parọ́, ó ní BP. Èmi nìkan ni mi ní BP, nǹkan kan ṣe mí. Ó dúró gidigba ni. Ọlọ́run tún dúró tì mí, ó tún wá kó àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ó tún wá kó wọn tì pípẹ́ bá ń dúró tì. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo ẹ̀yin tẹ dúró tòdodo, tẹ dúró tòdodo, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tẹ dúró tòdodo, Ọlọ́run ní járáǹkì yín láéláé. Gbogbo yín pátápátá, Ọlọ́run ní járáǹkì yín. Àwọn olórí burúkú kan pa Saheed Shittu, ẹ má súnmọ́ o, ẹ má súnmọ́ o, wọ́n ti ṣépè fún o. Gbogbo àwọn yẹn, wọ́n ń wá báyẹn máa súnmọ́ mi bọ̀ tí wọ́n wò pé Ìgbà tá a lè súnmọ́, ẹ jẹ́ ká kúkú bàjẹ́, ẹ jẹ́ ká sọ pé káwọn èèyàn máa súnmọ́. Wọ́n ń wọ́gbọ́n àti súnmọ́ mi o, wọ́n ò ní chance mọ́ ni o. Ẹni tó lọ wà pẹ̀lú ọṣẹ́jọ yí gbogbo wọn pọ̀, ó tún kórì burúkú ràn wọ́n ni o. Nígbà tó wọ́n á rí pé ayé àwọn ti jọ ń bàjẹ́ papọ̀, àwọn ni ẹ jẹ́ káwọn máa náà kí ẹ̀. Wọ́n ń wọ́gbọ́n àti súnmọ́ mi torí pé gbogbo àwọn tó súnmọ́ wa, ayé wọn ń dà ní confam ni. Gbogbo àwọn tó súnmọ́ wa láyé wọn jọ ń bàjẹ́ papọ̀ yìí. Subhanaka Allahumma wa bihamdik, ẹ jẹ́ lọ jẹun. Wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.